Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nígbà nígbà ẹsẹ̀ lọ́gbọ̀n lọ́gbọ̀n bàbá Adéwálé. Eku a máa ké bí eku, ẹyẹ a sì ké bí ẹyẹ. Ọmọ èèyàn a máa fọ́hùn bí ọmọ èèyàn. Adépẹ́ lórí Elégùṣì Ọmọládé. Wọ́n ti ṣẹ̀yọ̀ ọgbẹ́ lójú mi o. Wọ́n ti ṣẹ̀yọ̀ ọlọ́lọ́wọ́ kọlì rí.
Wọ́n ti ṣe Fádéyẹmọ, wọ́n tún ṣe Elizabeth, wọ́n ti ṣe ti Fálolú. Ṣùgbọ́n tọ̀tẹ̀ yìí wọ́n tún kọ̀ yọ̀yọ̀.
Wọ́n ti ṣẹ̀yọ̀ ọgbẹ́ lójú mi o.
Wọ́n ti ṣe ọlọ́lọ́wọ́ kọlì rí. Wọ́n ti ṣe Fádéyẹmọ, wọ́n tún ṣe Elizabeth, wọ́n ti ṣe ti Fálolú. Ṣùgbọ́n tọ̀tẹ̀ yìí wọ́n tún kọ̀ yọ̀yọ̀.
Kábíyèsí ọba Adémọ́lá Ṣàyídì. Mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi. Bàbá kò pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́. Ìgbà lé onífọ́ àwo lé onífọ́yá. Ọba Kúṣẹ̀lá Ṣàyídì onírí ń gbèsànù bí ó ṣe bí ọmọ. Òní sì gbangba ròkú wọlé. Òní sì lérò kú jáde. Àmọ́ tìmọ̀tìmọ̀ tìmọ̀tìmọ̀ lè ti mọ́rí tìmọ̀tìmọ̀ lálámọ̀ dámọ̀. Ẹ̀yọ́ tẹ ìyá kiri Ẹlẹ́gùṣì ọba láṣẹ fún. Ẹ̀yọ́ tẹ ìyá kiri Ẹlẹ́gùṣì ọba láṣẹ fún. Ẹ̀yọ́ tẹ ìyá kiri Ẹlẹ́gùṣì ọba láṣẹ fún.
Ẹ̀yọ̀ tẹ̀yìn ẹ̀gírí Elégùṣì ọba láṣẹ fún.
Ọba ránṣẹ́.
Ọlọ́dún láti ṣìkù kó yọjú sáwọn.
Akíolú ránṣẹ́.
Ọlọ́dún láti ṣìkù kó yọjú sáwọn.
Ọgọ́nà ìmọ̀sù.
Ọyọ̀ lè sún wọn.
Ìmọ̀sù bá yọjú sọ́ba. Dẹ́mọ́lá Ẹlẹ́gùṣì ọba Dòsùnmú.
Ọgọ́nà ìmọ̀tù bá yọjú sọ́ba.
Ọba ránṣẹ́. Akíṣíkù kó yọjú sáwọn. Ọba ránṣẹ́.
Ọlọ́dún láti ṣìkù kó yọjú sáwọn.
Dẹ́mọ́lá Alálàbí ọba Dòsùnmú.
Ọgọ́nà ìmọ̀tù bá yọjú sọ́ba.
Wọ́n ní kò sí àwẹ̀ kò pa jáde. Àgò. Àgò. Bá a sí wa.
Láti ṣe.
Ọmọ onílẹ̀ àtẹ̀ jẹ́jẹ́.
Àjòjì àtẹ́ gidigidi.
Tó bá gbọ́ nílẹ̀ pé wọ́n náà wá lóde ẹ̀yìn àgbà ẹ̀fọ́ kan bá ibi tí wọ́n gbé náà wá o. Ilẹ̀ aláàánú.
Ọdún ọdún kan ní. Ìgbà ọdún ọdún kan ní. Dèmọ́lá Elégùṣì ọba ní. Ìgbà ọdún ọdún kan ní. Ìgbà ọdún ọdún kan ní. Dèmọ́lá Elégùṣì ọba ní. Ìgbà ọdún ọdún kan ní. Ìgbà ọdún ọdún kan ní. Dèmọ́lá Elégùṣì ọba.
Ìgbà ọdún ọdún kan ní.
Ọdún kan ní.
Ìgbà ọdún ọdún kan ní. Dèmọ́lá Elégùṣì ọba ní.
Àṣà òye. Ẹyẹ wo. Àṣà òye. Bẹ́ẹ̀ kò gúnugún lẹ̀ òye. Alùlẹ̀. Ajá mi kú 12 o, olórogún àjẹ́. Ó kú 12 o, olórogún àjẹ́. Ọlọ́ba o. Ọlọ́ba o. Ọlọ́ba mi jó àyà. Ìwòrán. Òkìtì lójúde ọmọ ẹ má sọ̀rọ̀, òkìtì lójúde ọmọ. Òkìtì lójúde ọmọ ẹ má sọ̀rọ̀, òkìtì lójúde ọmọ. Tó bá jẹ́ tèrè àlẹ́ ṣe mọ́jú, tó bá jẹ́ tèrè àlẹ́ ṣe mọ́jú, ìran ọ̀jẹ̀ ló lókè ṣe, òkìtì lójúde ọmọ.
Òkìtì lójúde ọmọ.
Ọmọ ẹ má sọ̀rọ̀.
Òkìtì lójúde.
Àgọ́.
Òkìtì lójúde ọmọ. Ẹ má sọ̀rọ̀ òkìtì lójúde ọmọ.
Tó bá jẹ́ tèrè àlẹ́ ṣe mọ́jú.
Tó bá jẹ́ tèrè àlè ṣe mọ́jú.
Tó bá jẹ́ tèrè àlẹ́ ṣe mọ́jú.
Tó bá jẹ́ tèrè àlè ṣe mọ́jú.
Ìran ọ̀jẹ̀ ló lókè tè. Òkìtì lójúde ọmọ. A kì í máa yí dóde, ká má má kó lóde. A kì í máa yí dóde, ká má má kó lóde. Ìbà ó dọ̀wọ́ ẹ̀yin àgbà, ẹ jẹ́ kó yẹ wá. Ìbà ó dọ̀wọ́ ẹ̀yin àgbà, ẹ jẹ́ kó yẹ wá. Ìrìn kọjá, ẹ lọ dágìjọ. Ìrìn kọjá, ẹ̀fọ́n ré kọjá. Ìgbà ẹ máa rí pàdúrú erùpẹ̀ ilẹ̀ ẹ máa rógùn ìgbóná. A sì bọ́ lọ́wọ́ ọ̀tá o. A sì bọ́ lọ́wọ́ ọ̀tá o. Ayé ni mẹ́lẹ́mẹ́lẹ́ o. Ayé ni. Lèsì máa tọ́ka lórí lójú àwọ̀, lèsì máa tẹ́jọ́ mọ́lẹ̀. Ìkúṣẹ̀ ńlá ẹlẹ́ẹ̀kẹta, Ọba Adémọ́lá Ṣàyídì, ọdún 15 lórí àlééfà bàbá rẹ̀. Wàá sọkún ọdún, wàá sọgbọ̀n ọdún, wàá sàádọ́ta, wàá sọgọ́ta, 100 ọdún wọ́n bẹ̀ ní dẹ̀dẹ̀. Ọmọ mámú mámú ti mẹ́ni kọ́kọ́. Ọmọ ẹ̀kọ́ mẹ́bí, ọmọ òrògùn láwẹ̀, ọmọ ọlọ́fìyàn jáde, ọmọ ìsáwà rẹwà ejò, ọmọ ẹlẹ́gbàá mẹ́ta ló gbogbo. Ọmọ ọ̀tá, ọmọ ọ̀tá mẹ́ta, ọmọ ọ̀tá méjì, ọmọ ọ̀tá méjì lágbàdá, Ìkan lẹ́lẹ́mi ìpẹ́pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lójúde ìlàsẹ̀. Wọn kì í fi ọgọ́rùn-ún, wọn kì í fi àdáró bí òró ògbógbò gbọ́dọ̀ kúrò níbẹ̀. Ẹ̀gbọ́n lèsì máa tọ́ ká lórí lójú àwọn lèsì máa tẹjọ mọ́lẹ̀. Lèsì máa tọ́ ká lórí lójú àwọn lèsì máa tẹjọ mọ́lẹ̀. Jẹ́jẹ́ lọ ká máa mi lọ. Jẹ́jẹ́ lọ ká máa mi lọ ẹni yàrá ọ̀rẹ́ wọn. Ẹni ò mọ bá ń fọ bá ṣeré. Ẹni bá mi jù kò má ní mọ̀ ká ṣeré o. Bá gẹ́gẹ́gẹ́ kí lóko olùgbò kù sàn láti ẹ̀ lámì ẹ̀ṣẹ̀. Bá gẹ́gẹ́gẹ́ kí lóko olùgbò kù sàn láti ẹ̀ lámì ẹ̀ṣẹ̀. Elégùṣì ó sì wáyé ọ̀lànà. Oníkùnrin kòrò ká nínú kárí tó nírú tó ní ọ̀kan wá ṣàṣàrò. Ọmọ àrówó gbàdé, rówó gbàdé, ọmọ àrówó gbàdé o. Àrówó gbìlẹ̀kẹ̀ òye sí ẹ̀ lámì ẹ̀sìn ṣàyè jẹ́jẹ́. Ṣàyè jẹ́jẹ́ o. Alápàǹdẹ̀dẹ̀ ṣàyè pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ṣàyè jẹ́jẹ́ o. Ègùsí ló wáyà, Elégùṣì làwà pè. Yé bó jámọ̀dé, bó jámọ̀dé, bó tún padà kó wá dàgbà lágbà. Bó jámọ̀dé, bó tó bá ti wọlé ọba, ìdọ̀bálẹ̀ la máa kí bá. Ṣé bó bá ti mọ ẹlẹ́wà ṣàkọ́? Tẹ́jú orí wo ṣe bó bá ti mọ ẹlẹ́wà ṣàkọ́? Ọba Ṣàyídì orí ogbó. Ṣàyídì orí oyè odò bàbá gbogbo ara ara gbogbo. Òun làdán mi rọ̀ ìpẹ́sà mi. Ẹ bá mi tọrọ fún bàbá òjàre. Ẹ bá mi tọrọ fún bàbá. Ẹ bá mi tọrọ fún bàbá òjàre. Èní máa dùn. Èní máa dùn ó. Ayé wa bá wa ṣe àmì àwọn olóde sòde àmì olóde sòde àmì àwọn olóde sòde. Omi dúdú, omi dúdú, omi dúdú fojú jàró, ó fojú jàró kò lè rẹ̀ sọ, kò lè rayọ̀, kò lè rẹ̀, kò lè rẹ̀ kíjì bá o. Ó jòrò mi jò ó ń jò. Ó jòrò mi jò ó ń jò. Àtàbà tí mi bá ti wà ọmọdé yìí àtẹ̀ jẹ́jẹ́.
Àjòjì àtẹ́gì, òkúta ńlá sì gbá àgbo. Ìwó, ìwó, ìwó.
Òkú àtọ̀ ọba Ṣàyídì. Ọmọ ẹ̀kẹ́ ní gbọ́kẹ̀rù ọbàrà ọ̀nà. Ọkọ̀ olórí sọ̀kì náà tí ń Arámidé. Ọkọ̀ olórí Àdìsá. Bàbá sọ ìyàtú. Adétẹ́nìyànlá. Ó bàbá sọ ìyàtú Adémídé. Bàbá Bísádé Sẹ̀rìnà. Mo rí ẹ lọ́dún yìí máa rí ẹ tẹ̀mí tọmọtọmọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.